Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget, for any of your advert, your support or donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's get it into it. Let's dig in. Let's move on, guys. So the popular musician called Kiss Daniel was arrested at Tanzania. The news broke out that Kiss Daniel, the guy that sang Buga, Buga one, that sang Buga one, the guy that sang the new music that is making waves in the society now, Buga, is the guy that sang it. So he was arrested in Tanzania. So people was wondering, why was he arrested in Tanzania? Then we found out that he was actually paid. Kiss Daniel was paid to perform in a show. He was paid $60,000. This is a show that a table is sold for $5,000. So you can imagine what kind of a show the show would be. A show where a table is being sold for $5,000. So they said he was paid $60,000 in full to perform at that show. But Kiss Daniel got to Tanzania and refused to perform. Now, he claimed he failed to perform at the show because the airline did not bring a bag of his that contains his chain. Because airline did not bring his bag that contains one of his gold chain. So he refused to perform. So if Kiss Daniel truly disappointed the promoter in Tanzania to perform just because of his chain did not arrive with his luggage that did not arrive as well, honestly, I support him being locked up for months with hard labor, gidi gan ni, with hard labor. The promoter granted an interview with the Freeze platform where he explained, he said he spent over $300,000 on the show. The guy said he is a Nigerian that is living in Tanzania, and this was his first show just to launch his business, his career, which Kiss Daniel was aware of everything, yet he refused to go for the show. The promoter even said he begged and cried to him for more than 5 hours all night, yet Kiss Daniel refused. Honestly, I just pray this won't be the beginning of his downfall. Honestly. And then something similar has been, I don't know, I think this guy is just full of pride and he's way too proud. Ìyẹn Kiss Daniel ni o, way, way too proud. Or he probably believes he has arrived and he has not arrived anything. Is it not some months back why some people also complained he was paid to perform in, is it Washington or Chicago or something like that in America? And he was literally 4 to 5 hours late that people were complaining. The one in Tanzania now, when he refused to show up, when people have bought table, show tó jẹ́, let me speak Yorùbá now, show tó jẹ́ wípé wọ́n ń ta table for $5,000, ẹ máa mọ̀ pé show ńlá ni, kò ń ṣe kékeré. Promoter tó dẹ̀ ṣe show yìí dẹ̀kẹ̀rẹ̀, ó ní wípé first show òun ní ilé tóun fẹ́ fi kickstart career òun. Ṣe mọ̀ pé ó ti fẹ́ fi titi ẹ̀ kó bá career ọmọ ọlọ́mọ. The promoter is also in Nigeria, but ó based ní Tanzania. Ó wá dá show tó jẹ́ pé ẹni pé òun ti ná more than $300,000.
Èyí tó lọ yá, èyí tó lọ gbà lọ́wọ́ àwọn èèyàn, èyí tó yẹ pé ó lọ yá just to kickstart its own career, which Kiss Daniel has deliberately rubbish the guy's career. This is people's business. And then the I mean the venue, when crowd sat down, sat down and then decided that it's no more coming, they destroy that venue. That the venue was destroyed. In fact, Tanzania was even destroyed literally. It was destroyed literally. This guy said he begged Kiss Daniel all night long. He refused. He said he even called his own manager. Òun pé àwọn èèyàn ní Naija tó mọ̀ pé kán jọ kán bóun bẹ́ẹ̀. Ó ní Kiss Daniel refuse o. Ó ní ó refuse. Ó tún wá sọ wípé chain wà lọ́rùn ẹ o, bí chain méjì kan ló wà lọ́rùn Kiss Daniel, that he had chains on o. And then he said he's not going to perform because the airline, he forgot his chain in his luggage that he checked in, which the airline did not bring, even though he has all the chains on his neck. Ọmọkùnrin yìí ní pé Kiss Daniel perform and he has been paid in full. Even before leaving Nigeria, he has been paid his money, $60,000. Promoter nípa àwọn ti san owó fún pé kó tó gbéra kúrò Nàìjíríà rárá rárá. Ó wá dé sí Tanzania, ó wá dijọ́ show, ìwọ wá sọ pé ìwọ lè perform pé ẹ báàgì ẹ kan tó kó chain ẹ kan sí airline yẹn, bóyá wọ́n tí airline yẹn, I mean airline yẹn ò tí deliver báàgì yẹn, so for that reason you cannot perform a show that you have been paid in full for. You refuse to perform in that show. Honestly, it should be locked up. If from Tanzania, I don't know if it do anybody have the, I've been looking for the phone number of Tanzania president. I want to call him. I'll search my phone, search my phone. I didn't get the contact. Anybody that have the contact of a Tanzania president, please kindly send it to me. I want to call him. They should hold him there for 2 months. Pẹ̀lú iṣẹ́ àṣekára gidi gan ni. He must collect. Gbéra, he must gbéra, he must collect. How can you? Nigeria tó jẹ́ pé kò sí ẹ̀ ní good image. Music industry is one of the things that tó jẹ́ pé ó tẹ̀ sí ń portray Nigerians to be good people all over the world. This music career that people are still managing. You now, Kiss Daniel, ó wá lọ sí ìlú èmi. You think you are in Nigeria? You think you are in Nigeria that you people call yourself celebrities, ẹ kàn máa do anyhow without looking at the impact that you are having on people. You just do anyhow because you think you've arrived. But o ti arrived. Same thing was complained. Things like that is always complained about Kiss Daniel. They will call him for show. He will be there late. Tọ́ bá pè sí show báyìí, 4-5 hours, ó máa late débẹ̀ ni. They complained about it. Now people, this is somebody's career that Kiss Daniel just rubbish. This is somebody's career. People that have bought table, people that has invested, different vendors, venue that has been paid in full, drinks, table, instrument, lot of things that people have paid in full for that show to be successful. You got there, you refused to perform because of a gold chain. Bóyá ó ṣoògùn sínú chain yẹn, maybe that chain has a spiritual something attached to it. Maybe without the chain you cannot perform. Bóyá ó ṣoògùn sínú chain yẹn pé tó bá ti chain yẹn mọ̀ sí wà lọ́rùn ẹ̀ tó bá fẹ́ lọ perform, tó bá gbé sọ́rùn ẹ̀ gbọ́dọ̀ perform. Bóyá nítorí ẹ̀ ni. But however it is, this is not the first time you will be traveling or something like that. But in another way, when I heard it, I was like, please, who puts chain in a checked-in luggage? Anything chain, anything of valuable is being put in your hand luggage that you say take to the aircraft, not for you to check in. Who put chain in a check-in bag? Like, who does that? Téèyàn bá fẹ́ travel, anything chain or anything jewelries, àbí owó àbáwọn nǹkan tó wà valuable inú handbag èèyàn, inú hand luggage, inú handbag ni o máa gbé dání. Kò ń ṣe kò ò ní kó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sínú báàgì tó fẹ́ check in. Who put chain? Who put diamond chain in a check-in luggage? Or stuff like that are being kept in your hand luggage that you take inside the aircraft. Nobody puts such valuable things inside a bag that you want to check in. Who does that? Is this the first time this guy is traveling?
That he will do that? Like, who does that? You collected your money before you leave Nigeria. You got there. People begged you. People, Naija to Naija, this guy begged you. You know that this show is actually rooting for somebody's career. Show tó jẹ́ pé àwọn èèyàn kan ti lọ já owó, promoter yáwó ṣe gbogbo ẹ̀. Show táwọn èèyàn ra table ní $5,000. Ó wá débẹ̀, ó wá kọrin. Ó ń pẹ́ kán tó lẹ̀ ẹnu mọ́lẹ̀. Tanzania people, help us lock him up for 2 months. Just leave him. Don't let him, not lock him up again. Let him with iṣẹ́ àṣekára. Do you know the meaning of iṣẹ́ àṣekára? With hard labour, he should labour. Leave him there. Leave him there. Awitan over update so that Nigerians will come out and start fighting. No, we don't. We don't. So we should. We don't. So we shouldn't be supporting this nonchalant attitude of these people that they call themselves celebrities. This is not look. This is not looking good in where you are in your country that you are even representing outside it. These are the things that you people do in your country that can Nigeria even work under a good government? Because àwa fúnra wa gan nǹkan ṣe wá. Ìṣẹ̀lẹ̀, charity begins at home. Bad habit that he has been doing in Nigeria, he carried it abroad there. They should deal with him very well. They should even call, ẹ kọ́kọ́ gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀ náà. How dare you? How dare you? Paid you a whole $60,000 before you leave. There are a lot of shows that they will even call that video. They've not even paid him his money. Baba will reach there, perform. He will get there and perform on time. Pálapàla, ìlú àpàlà. Àwítán wá wọ́n sọ jáde, maybe people should come to come and be fighting for him against. No, we don't support nonsense. This is highly nonsense. Nonsense lele.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Let's move on, guys. So this is a lady called Bamidele Omobolanle and the famous actor called Murphy. I'm sure we all know who Murphy is. So this lady posted a video. Let's watch the video before I now get into the main amebo.
Ibi báyìí wọ́n fi bò mí láṣìírí tí mo fi tó fi sọ pé kémi àtọmọ mi ká tiẹ̀ níbì kan ká máa sùn for like a month now. I can't even, we can't feed, we can't do anything, and this guy keeps threatening my life. Ó ti block mi lórí platform, ó ti block mi lórí Instagram, everywhere, torí pé mo fẹ́ sọ̀rọ̀, torí mo sọ pé màá pariwo pé àwọn èèyàn máa gbọ́. Look at where I am staying. Ẹ wo ibi tí mo wà. Me, I have never stayed in this kind of environment in my entire life. Ẹ wo ọmọ tí mo bí fún lélẹ̀, ẹ wo, ẹ wo, no proper care, nothing, nothing. This guy goes on the ground, is living fake life, fake life everywhere. Ẹ wo, ẹ wo superstar, ẹ wo ibi tó ọmọ superstar ń gbé, ẹ wo, ẹ wo. See where I am staying, see where I am staying, torí pé wọ́n fi òògùn halẹ̀ mọ́ mi, torí pé wọ́n sọ pé wọ́n fẹ́ pa mí every minute. Please, everyone, help me.
Everybody, please help me o. Murphy Afolabi ló ń threaten mi, òun àti babaláwo wọn fẹ́ pa mí. Look at where I'm staying. Ibi tán lé mi délé for like a month now, over a month now ní rent mi ti expire. Èmi nìkan ni mò ń dá tọ́jú ọmọ for like 5 years ni mò ń ṣe everything tí mi ò rí support tó yẹ pé tí bá ti pèsè ni wọ́n halẹ̀ mọ́ mi. Ògùn ni wọ́n fi ń dààmú mi, ògùn ló fi ń ṣe everything. Ibi báyìí ní ìsìn, ibi báyìí wọ́n fi bò mí láṣìírí tí mo fi tó fi sọ pé kémi àtọmọ mi ká ṣe níbi kan ká máa sùn for like a month now. I can't even, we can't feed, we can't do anything, and this guy keeps threatening my life. Ó ti block mi lórí platform, ó ti block mi lórí Instagram, everywhere, torí pé mo fẹ́ sọ̀rọ̀, torí mo sọ pé màá pariwo pé àwọn èèyàn máa gbọ́. Look at where I am staying. Ẹ wo ibi tí mo wà. Me, I have never stayed in this kind of environment in my entire life. Ẹ wo ọmọ tí mo bí fún lélẹ̀, ẹ wo, ẹ wo, no proper care, nothing, nothing. This guy goes on the gram, is living fake.
I'm sure we all saw that video. Now, back to the Amebo. This is Murphy Afolabi. We all know him. He's a very famous actor. And this lady is called Omobolanle. Now, this lady came out to say she has a baby for Murphy Afolabi. And then she's trying to let people understand what's going on. She said, contrary to people's opinion, that it was actually a rape issue from the start. And it was after he tricked her to his alpha place where they threatened her with all sort of things that she got a lawyer involved, and Murphy Afolabi sent a woman whom he called his sister to come and beg that they should settle it out of court, that a lawyer of ours was involved from start. Now, she said it was after the naming ceremony that the woman told her to stop calling her because she was paid to do the job and she's done. That she has been raising a sickel cell warrior since. So that child, a baby she had for Murphy Afolabi, is actually a SS, a sickel cell. And she has been the one suffering and suffering from the day she gave birth to the child. So that it was a rape. So Murphy raped, according to the lady, Murphy Afolabi raped her and got her pregnant and then abandoned her. When she gave birth to the baby, the baby turns out to be a sickel cell. And also she said, contrary to people's opinion, that she's not after fame or whatsoever, that her mother was an actor too, that her mother is the one that produced a legendary movie called Labake Dejo. I'm sure we all know that movie in the early 90s. And she said, we all know that obviously Murphy Afolabi was not in the picture then, that he's not the first actor she did at work with, that she's just someone that fall into, she's just someone that is just a victim of circumstance, according to the lady. She said that she's not desperate, that she's a graduate and accountant who was doing good in her field before she came across this misfortune of a guy called Murphy Afolabi, who is very, very dangerous. Who is very, very dangerous, and that it was a rape issue. So initially the issue was a rape. So that is Murphy Afolabi, ẹ jẹ́ n sọ Yorùbá, ó ṣe kí ni ọmọbìnrin yìí Ọmọbọ́láńlé, ó ní Murphy Afolabi, ó ní wípé ó ṣe kí ni, ó rape òun ni, ó ní rape matter ni, ó ní òun jẹ́ kọ́ọ̀tì ẹ̀ jẹ́ victim of circumstance, ó ní ó rape ni. So Murphy rape ẹ̀, rape yẹn ó di oyún, ó bí ọmọ yẹn, ọmọ yẹn wá jẹ́ sickel cell, ọmọ yẹn ti pé 5 years. Ó dẹ̀ ní òun nìkan lòun ṣe wàhálà lórí ọmọ yẹn débi pé òun ò tẹ̀ wá rí lẹ́gbẹ́ mọ́, òun squat lọ́dọ̀ èèyàn kan pẹ̀lú ọmọ yẹn ni. Ó ní Murphy ò tọ́jú ilé débi pé ó fẹ́ tọ́jú ọmọ. Ó ní tóun bá pe Murphy báyìí, èpè ní owó tó pọ̀ jù tó send rí 20,000, 10,000 ni. Òun lòun ti ń jìyà lórí ọmọ yẹn láti gbogbo ọdún yìí wá. Ó ní tóun bá ní òun fẹ́ sọ̀rọ̀ pé Murphy máa ṣe kí ni, ó máa threatening òun ni. Ó ní ó bẹ̀rẹ̀ sí ní threatening òun àti àáfàá ẹ̀ kan tó ní kó máa pè é, tó ń bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, tó ń threatening òun. Ó ní àáfàá yẹn pé òun tó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Ó ní orí ọ̀kadà gan lòun wà tóun ti gbé call yẹn, bẹ́ẹ̀ ni ṣe bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ nìyẹn pé láti ọ̀dọ̀ Murphy ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní ka àwọn incantation kan. Ó ní òun ìgbà tóun ṣubú lórí ọ̀kadà pé gbogbo ara òun báyìí òun wound ni. Ọmọbìnrin yẹn náà ló ń sọ Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó ní rape matter ni. Ó ní òun wà after owó òun ò. Ó ní Murphy ti block òun ní orí gbogbo social media, ó block number òun, ó block òun nìkan lòun ń jìyà lórí ọmọ yẹn. Ó ní graduate lòun, accountant lòun ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ó ní kóun tó lọ meet ọmọkùnrin Murphy tó ṣe kíni, tó fi tipá bá òun lò pọ̀, tó fóun lóyún, tóun bí ọmọ yẹn, ọmọ yẹn wá jẹ́ sickel cell. I really felt for her nígbà tó sọ pé ọmọ yẹn jẹ́ sickel cell. Kò easy kí obìnrin nìkan àbí kó èèyàn kan péré máa dá tá ọmọ tó bá jẹ́ sickel cell. Ah, it's not easy o. Kò easy o, kò easy o, eh? Kò easy rárá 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 rárá. Kéèyàn má rogun sickel cell ni kò rí, kò easy kankan. Nǹkan burúkú ni, èèyàn gbọ́dọ̀ máa gbàdúrà irú ẹ̀ kó wá jó òun nìkan lóun ti ta gbogbo nǹkan tóun ní lórí ọmọ yẹn, ó gbogbo ẹ̀ ti bọ́ ọmọ yẹn ló ní Murphy ò dá sí òun. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọmọbìnrin yìí bá yín sọ̀rọ̀, ẹ bá ẹ̀yin tẹ́ bá mọ Murphy Afolabi, ẹ bá wa pè wọ́n o. You don't ẹ mọ máa rí àwọn celebrities, ẹ rò pé èèyàn dáadáa kan ni wọ́n. Tẹ́ ẹ bá máa délé, ẹ máa mọ̀ pé wọ́n já mọ́ nothing in real life, wọ́n já mọ́ nada. Odidi ọmọ celebrity, abẹ́rẹ́ ibi tó ń gbé, abẹ́ máa wọ ayé báyìí. Amẹ̀bọ làwa ń ṣe ń bí o, ẹ má bínú o. Ẹ já tẹ̀síwájú o, let's move on. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.